Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Mo kí gbogbo ilé aláyọ̀ o, mo kí gbogbo mùsùlùmí òdodo, bẹ́ẹ̀ ni mò ń kí ẹ̀yin Kìrìsìtẹ́nì ti pàlàfíà ìlú àkómọ báyìí. Lizzy Sọ́nsọ́ àbí kí náà ń porúkọ rẹ̀? Èmi ò mọ̀ pé wèrè rẹ ti gba NAFDAC number. Mi ìmọ̀ pé ogun ayé rẹ̀ ó ti ní NAFDAC number nú. Torógun tó bá ní NAFDAC number wo ni wọn kì í ríṣẹ́. Àṣẹ tá a bá ń sọ̀rọ̀ fẹ́ni tó mọ̀rọ̀, òun ni ó gbọ́n téèyàn sọ lásọ yìí. Àṣẹ tí mò ń sọ àṣẹ kò yí, àṣẹ wèrè ni ọ́. Àṣẹ ò fẹ́ sánkú tọmọtọmọ. Lizzy Sọ́nsọ́ àbí kí náà ti ń pè ọ́? Ọmọ ń gbé náà wojú ẹkùn. Wọn bí ó béèrè ni. Ó béèrè dáadáa. Ìbàdàn tó lọ fẹ́ tó fokùn sí Ọlọ́run kì í ṣèbàdàn dáadáa gan pàpà. Ìbàdàn tí ò lẹ́bí ni. Tó bá lẹ́bí bó ti ya wèrè ń gbòòrò tí wọn rókùn fi mú Ọlọ́run. Kò wá sẹ́bí kankan tó lè pariwo lé ọ lórí. Lizzy Sọ́nsọ́, wo gbogbo tó ń sẹ́lẹ̀ pé orí ara ẹ̀ ló máa fi gbé. Bí ìwà torí ẹ̀ jáde o, toró olórí burúkú àwọn ẹgbẹ́ tí wọ́n ń tí ọ̀tọ̀ náà ń ta góòlù wọn rán níṣẹ́. Iṣẹ́ tó mọ̀ ọ́ kọ̀, ìyẹn ló fi retí ìdààmú nínú ayé ẹ̀. Ìyẹn ló fi retí ìfòòró nínú ayé ẹ̀. Orí tí ò sí ọ tí ò rò ọ, òun gbé ẹsẹ̀ tó ń gbé mo ní mọ̀ọ́sì ṣe pé kì í ṣẹgbẹ́ ní gbogbo ọ̀nà kí ló ní. Ọmọ àlè tó dàpọ̀ mọ́ ọmọ ọkọ, ìwọ tó níran, ìwọ tó àmẹ́bí ẹ̀, jẹ́ ń sọ fún ọ nísì, tó bá jẹ́ pé o lẹ́bí ni, a máa ti rí èèyàn tí ó mọ̀ pé o ti ń sàárẹ̀, tí wọ́n ó fòkùn sí Ọlọ́run, tí wọ́n ó lè wọ́ ọ lọ sí Yaba Pósì, tàbí tó bá tó ríbi tó ju Yaba Pósì lọ, tí wọ́n ó wọ́ ọ lọ. Sórí fídíò tí mò ń ṣe fún ọ láàárọ̀ yìí, tó bá jẹ́ pé ogun ló máa pé máa pógun, mo ń bá fi tẹni Ọlọ́run ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, mo ti wá rí pé ó ya wèrè. Téèyàn bá sì ya wèrè báyìí, Júdásì tó ya wèrè ń jọ sí, òun ló fi Ísá ọmọ Mẹ́ríàmù tá à ń pè Jésù hàn nínú ìjìlá. Èmi Jésù wàhálà náà bí tó jẹ́ kí Júdásì ò fi hàn. Èmi ò ní jẹ́ kó o pa mí lọ́mọ, òsì lè pa mẹ́ta lẹ́ ò tó bẹ́ẹ̀, ìyálàjà bàbá lẹ́ ò tó bẹ́ẹ̀. Àbáṣẹ́gbẹ̀ fún ọ ni. NAFDAC wo ló fún ọ ní nọ́mbà sórí ogun tí ń jọ tí wọ́n ní kò lè sẹ́ lórí ẹ̀? NAFDAC ti fún ọ ní nọ́mbà sórí ogun tí ń sìsì bọ̀. Ọmọ ẹlẹ́yàn ní lọ́lá, nílé bàbá, nílé ìyá, ó dẹ̀ gbèsè dá tiẹ̀ wáyé ni. Bọ́bọ̀ tí ń jẹ́ ti Ọlọ́run, kìí ṣe irú àwọn tí wọ̀bí làwọn fẹ́ bì. Á pè ọ́, á bá á pè ọ́ wá síbi kan, àti pé wọ́n ní fún wèrè rẹ̀ ń sí à. Débi gangan bá fẹ́ wo tọ́lọ́ mẹ́la tí bá ní kó jókòó, àwọn èèyàn làwọn ò lè fún wèrè ń sí à. Sórí gbogbo tí mo ṣe láàárọ̀ yìí, tó bá gbọ́ part one tán, ó gbọ́ part two, ó gbọ́ part three. Kí ló ń fi mí pè? Gbàdán láti bí mi láti wò mí, ọmọ àlè ni ọ́. Àbọ̀ ń ṣe èrè ni, àbí kò fẹ́ dáa fún ọ ni? Owó kí ló ní? Ìwọ tó lówó, ẹni tó léèyàn ló lówó. Ìwọ máa tàṣẹ jíjà, ọmọ àlè. Góòlù kí ló ní? Àwọn onígóòlù gan wọn lọ tọ́jú góòlù wọn ni wọ́n gbé góòlù kankan jáde. Sí sọ fún ọkọ ẹ, ọmọ tèmi nílé ayọ́dì òró lókè sápàtì ni wọ́n ti bí mọ́nímọ́sì. Ọmọ Ìbàdàn tó níbi tó níran ni wọ́n sì bí èmi níbi Ògúndèjì. Ó gbọ́ mi ní kọ̀bọ̀mọjẹ́ lọ júwèé bibẹ̀ gbogbo ilé tí bàbá ti wá òun ló anílé káàkiri ni. Bó bá dé mọ́nà tán lọ béèrè ilé ají sàlámì bẹ̀. Àbó ya wèrè ni, àbórí ẹ̀ yìí ni. Ẹni ló ń ṣépè fún èpè ló máa pẹ́. Ogun ayé ò ní sẹ́ o, bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ ayé rẹ̀ ò ní kú dànù. Kódà gbogbo àwọn tí wọ́n bá tún dúró tẹ́lẹ̀ ń gbìjẹ́ tó ya wèrè tán, ẹ̀jọ̀ jìyà tọmọtọmọ ni. Gbogbo ti ń jẹ tọ́lọ àdàbí tí ìdílé mi bá sẹ́ lókù tí mi sì ọ́ tó ń wá tèmi káàkiri. Èèyàn ṣẹ̀ṣẹ̀ ń tajà ni, wọ́n ṣẹ̀ ń tajà, wọ́n ṣẹ̀ ń ṣèdàkejì ẹ̀. Ṣé mo ní wọ́n sì ní ó ṣẹ̀ṣẹ̀ lu ọpọlọ rẹ̀ láti pọ̀ òfin jẹ oní kí ló kójọ? Ìwọ tó ti ṣí èrè, ìwọ tó ti rí nǹkan kan sáájú òfìfo kọ́ ni ọ́ni tó ń pariwo góòlù tó àwọ̀ àmọ́ àwọn tí ń fún ọ lówó tán ni o máa bá fi polówó àmọ́. Wọ́n ní tó bá ti gbé góòlù sí Ọlọ́run, ó gba 3 million, òun gba 2 million, wọ́n ní o bá fi polówó. Àwọn náà fẹ́ kú àmọ́ wọn àbí torí pé mi fẹ́ dákọ̀ wọn gbogbo wọn wo ojú tì yín, ojú ó tì yín. Ẹ̀yin olófò tẹ́ ẹ̀ fẹ́ kẹ́ni kejì sẹ́wọ̀n ní góòlù ó ní góòlù kankan nulẹ̀ àṣírí ẹ̀tú. Àmọ́ wọn tó ń gbé fún ọ tẹ́ni ọba fi polówó, tó bá fún ọ kó fi polówó, wàá tó gbowó lórí rẹ̀. Ọlọ́run wá yọ ọmọ ní mọ̀sí nígbà sàn tiẹ̀, ó wá nà, ó wá ń sunkún, ó wá ń ké, ó máa ké kú bí ajá yìí. Gbogbo ti ń jẹ ti Ọlọ́run àlàyé. Àdàbí tẹ́lẹ̀ bá nìkan mi lẹ́yìn ọlọ mi nìkan mi ọmọ wà nílẹ̀ láti fọ ọmọ yẹn gbadé ní mi. Mo tẹ̀lé tọkàntọkàn, ó polówó fún mi pé lẹ́yìn Ọlọ́run kò sí nǹkan mímọ́, mo sì gbójúlé, mo gbọ́kànlé. Lizzy tó tí wà tọkọ ẹ tẹ bá lọ wọ ẹgbẹ́ Tẹ́ ń wà nínú àgbo 16, máa sọ fún yín pé mo ní ọba tí gbàgbára lọ́wọ́ alágbára. Àbí kò ní dáa fún ẹ? Kò tó ní dáa fún ọ. Bálàrọ̀ ọba ní ó dáa fún ọ, alálẹ́ òní jí ó dáa fún ọ. Èmi ló ń fún lẹ́sìn, mo ti bẹ́ẹ̀ lé fún ọ. Ìbàdàn náà ti bí mi náà ti wò mí o. Tó bá tún ti jù wá, màá tún gbé fún ọ, torí pé mi tí ìyẹn gba sí ọ kí ìnà ọ lánàá sáré, ìyẹn ni ò jẹ́ kórìírí ó pé máa yọ ẹgbà sí ọ, máa nà ọ lánàá sáré. Ṣọ́gbà láyé tí mo sọ yìí? Mo ní mọ̀ sí ó máa fi ọ tajà ni, kò ní nǹkan tó máa sọ pẹ̀lú rẹ̀, ó máa fi ọ tajà ni. Wọn wàláì, wọn ó di ọ, wọn ó di ọkọ rẹ, wọn ó di ọmọ rẹ, wọn ó lọ tọ́jú yín níbi tán ti ń wo wèrè. Tí a bá tún débẹ̀, wọn tún ní rí ọ wò. Lizzy, wọn bẹ ń lé fún ọ. Ọba tó ní wò ní fiálẹ̀, tó lè sí òní fiálẹ̀, tó lágbára lórí àṣìṣe kò ní fiálẹ̀. Alálẹ́ bá ní ó dáa fún aláàárọ̀, òní ó dáa fún ọ. Lizzy, báwo ló ṣe rò kọjá àdúmọ̀tà máa ń rí láàárọ̀ náà? Tó bá di láàárọ̀, ó máa ń kú wìtì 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 bí ọjà ní tọ̀sán-tọ̀sán, ṣùgbọ́n tó bá dalẹ́, bí ìdùnmọ̀ta ti máa ń rí, báyé rí ó ti padà rí mọ́. Ayé rí ó padà rí bí ìdùnmọ̀ta ti máa ń rí lálẹ́. Lizzy, ayé rí ó padà rí bí ìdùnmọ̀ta ti máa ń rí lálẹ́. Nígbà tán ti bí ọlọ́lọ́gbò tí kéńjọ súnà ọmọ rẹ tí wọn mọ̀ kólógbò ké tó ní sánmàlẹ̀ bí òun, sánmàlẹ̀ bí òun, ayé ẹ ti bàjẹ́, ó bàjẹ́ tọkọtọkọ, ó bàjẹ́ tọmọtọmọ. Sọfọ́ pé ẹ̀kọ́jú wèlé ibi tán ti bí òun nìbàdàn, bóyá gbé wá látàgbélé Fúlàní kan, àwọn wèrè tán pààyàn káàkiri, àwọn àgbà lébẹ̀ wọn sọ̀bẹ̀ dílé ọmọ ìran kíran, ìwọ òníran, ó tún wá fọkọ tí ò níran. Àbí gbogbo ẹ̀yin àgbáyé ẹ̀ bá mi gbọ́ ni? Ṣé àwọn èèyàn kan wọ́n lè ní ìran kan náà gbọ́ pé wọ́n fẹ́ wulí sí wà ní kan mọ̀ bò kò tún ní dáa fún ọ. Bí mo ti ṣe sọ fún ọ, mo ti wà ní fún ọ, wà láìta mo wà ní fún ọ, wà má bọ́ mi léèyàn òní mọ́nímọ́sì tó bá fa yìí, olórí burúkú, àṣírí, ọmọ àlè, játijàti, òpònú, akúrẹ̀dẹ̀. Ẹ̀ńtọ́ nìkan ló máa sọ pé ó ní nǹkan ni ọmọ àlè, wọ́n sì sọ di wèrè, gbogbo èèyàn sì gbé ọ káàkiri, ó ò sì sunkún, ó sunrun méje tẹ́gbẹ̀ẹ́ sùn. Tó bá ti rẹ́ni rán sí mi, gbé wá o, kí n fún ọ lómi ogún sẹ́, bóyá ayé rẹ lè dáa, bóyá ó lè wẹ NAFDAC number kó bẹ̀ ọmọ.
Tó, ẹ̀yin èèyàn wa, ẹ mà ti gbọ́ nǹkan tí ìyá Monimus èyí tí wọ́n sọ nínú fídíò yìí. Ẹ gbọ́ bọ́n ṣe gbé Lizzy Anjorin ṣẹ́ èpè o. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ yìí tí ìyá yìí tí ó sọ nípa Lizzy Anjorin àti ọmọ rẹ̀. Tó, ẹ̀yin èèyàn wa, kí ẹ ní ọjọ́ tó dára.
Kò ní dáa fún ọ, kò ní dáa fún àwọn tó bí ọ̀sẹ̀.